Ǹjẹ́ ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Ọba Ọlọ́wọ̀ àti Sunday Igbodò? Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀, Ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè kẹta ti rọ ajìjàgbara ilẹ̀ Yorùbá tó ń ṣakitiyan lórí ìdásílẹ̀ orílẹ̀-èdè fún àwọn ọmọ Yorùbá, ìyẹn Yorùbá Nation, Olóyè Sunday Adéyẹmọ tí àwọn èèyàn mọ̀ sí Sunday Igbodò àti àwọn alátìlẹyìn rẹ̀ láti jẹ́ ẹni tó ń tẹ̀lé òfin nínú gbogbo ìdojúkọ yòówù tó bá dé sí wọn, àti pàápàá lórí ohun tí Ìgbòho ń là kọjá lọ́wọ́. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹjọ ọdún yìí tí ọba àlàyé ọ̀hún gba Ìgbòho àti àwọn èèyàn ẹ̀ lálejò nínú ààfin ẹ̀ tó wà nílùú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo ló sọ̀rọ̀ ìyànjú náà fún un. Ọba Ọlọ́wọ̀ tó ṣàpèjúwe Ìgbòho bíi ìrètí fún ìran rẹ̀ àti àwọn tó ń bọ̀ níwájú gbóṣùbà káre fún ọkàn akin àti ẹ̀mí àìdarí ọkùnrin náà, àmọ́ tó gbà á níyànjú láti má ṣe jẹ́ kí àdánwò mú kí ó sọ àfojúsùn rẹ̀ nù. Ọba Gbádégẹṣin tún fi Ìgbòho àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ lọ́kàn balẹ̀ pé gbágbáágbá lòun wà lẹ́yìn wọn lọ́jọ́kọ́jọ́, àti pé ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ ṣe pàtàkì fún ìdàgbàsókè àwọn ìlú tó wà lábẹ́ ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, nítorí agbègbè tó bá wà lálàáfíà lé ètò ààbò tí ààbò rẹ̀ sì fẹsẹ̀ múlẹ̀ ní ìlọsíwájú àti ìdàgbàsókè máa bá. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ìgbòho fẹ̀mí ìmoore hàn sí ọba aláyé yìí àti gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá, pàápàá jùlọ lásìkò tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbógun tì í, tí àwọn ọlọ́pàá DSS ṣèkọlù sí ilé ẹ̀ tó wà lágbègbè Sókà ní Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lóru ọjọ́ kìn-ín oṣù keje ọdún 2021, níbi tán ti pa àwọn èèyàn tán sì bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá rẹ̀ jẹ́, tí wọ́n tún kó bíi 13 nínú àwọn èèyàn Ìgbòho lọ sí àhámọ́ wọn. Ìgbòho ní nígbà tí àwọn jàǹdùkú ń ṣèkọlù lemọ́lemọ́ sí àwọn èèyàn wa, ọ̀rọ̀ ìyànjú àti ti ọ̀jọ̀gbọ́n lọ́dọ̀ àwọn ọba ló ń gbé wa ró tí a fi padà borí àdánwò náà. Ó lóun mọ rírì àtìlẹ́yìn tí òun rí gbà lásìkò wàhálà àwọn Fúlàní darandaran ní gbogbo ìgbà tí wọ́n bá ń pa àwọn èèyàn àwọn, tí wọ́n ń fipá bá àwọn obìnrin lò pọ̀, tí wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ léṣe mọ́ inú oko wọn. Tí ẹ ò bá gbàgbé, orílẹ̀-èdè Germany níbi tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ wà ní Ìgbòho kọ́kọ́ gbà lọ lẹ́yìn tó ti kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kòtọ́nù nínú oṣù kẹwàá ọdún 2023. Bó sì tilẹ̀ jẹ́ pé ọkùnrin yìí ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba Nàìjíríà lásìkò tó lọ sí ààfin Ọba Olúgbọ́n ti Ilé-Ìgbọ́n láti fún òun ní òmìnira láti lè máa rìn láì sí fòyà lórílẹ̀‐èdè bàbá òun. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 16 oṣù kẹjọ ọdún yìí, ọkùnrin náà ṣe àbẹ̀wò àkọ́kọ́ sí àgbègbè rẹ̀, ìyẹn ìjọba ìbílẹ̀ Ìbàràpá, nígbà tó sì dé ìlú Ìgàngàn níbi tí àwọn èèyàn ìlú ọ̀hún àti agbègbè rẹ̀ lábẹ́ ìdarí ọba Àtìgàngàn ìlú Ìgàngàn ti kí i káàbọ̀ lẹ́yìn tó darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.